Níbi tá a ti rí ọ̀pọ̀lọpọ̀ àfáà tí irùngbọ̀n rẹ̀ ó pọnú lálùkìyámà. Mo ti sọ fún yín rí o wípé ọ̀pọ̀lọpọ̀ àfáà nínú rúyà kan tọ́lọ́run fi hàn mí, Ọlọ́run fi wọ́n kó jahannama. Ọ̀dà tí ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́bọ sì ń wà lùjẹ́nà lọ látara anú mímọ́. Bá wa.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa, mo kí yín káàbọ̀. Ah, ọ̀rọ̀ jábọ́, àáfàá yìí fọ́gbà yángá. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pe gbogbo ọmọ Yorùbá kí wọ́n súnmọ́ bí. Ẹ bá ń pe gbogbo àwọn ẹlẹ́sìn, àwọn tó jẹ́ pé oníkàtàkìtì ni wọ́n, ẹ bá ń pè wọ́n kí wọ́n súnmọ́ bí. Ẹ bá ń pe Kìrìsìtẹ́nì, ẹ bá ń pa àwọn ẹlẹ́sìn àbáláyé, ẹ bá ń pa àwọn ọmọ Ìlọrin, ẹ bá ń pe gbogbo everybody kí wọ́n súnmọ́ bí. Gbogbo ẹ̀yin tẹ́ bá lóore ọ̀fẹ́, tẹ́ ẹ bá rí fọ́nrán yìí, tẹ́ ẹ rí ètò yìí, ẹ mọ̀ bá ń pín, ẹ bá ń share ẹ̀ kó go viral. Ẹ rí i pé mo kọ́kọ́ gbé àáfàá kan wọlé. Ṣe rí àáfàá yìí? Tó bá sì sọ pé nú àwọn àáfàá tó sì kù láyé, àáfàá yìí jẹ́ kan nù wọn, torí àáfàá yìí fọgbà yángá, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìlú Ìlọrin, lórí àwọn àáfàá kan, lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Bí táwọn kan ti mọ sọ wípé àwọn kan lẹ́lẹ́bọ, Ọlọ́run ò fẹ́ wọn, Ọlọ́run kọ̀ wọ́n, wọn yìí sẹ́ni Ọlọ́run. Ẹ wá gbọ́ ní tá àáfàá yìí sọ o. Aláàfáà yìí dé level kan, àáfàá sọ̀rọ̀, ó ní àáfàá tó bá lè jáde síta wípé majority gbogbo àwọn àáfàá tẹ̀ ń wò yẹn, ó ní wọ́n ní fánlé. Ah, eléyìí lágbára. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá yìí tẹ́ lórí ọ̀fẹ́ tẹ̀tí ń wò wá. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tọkàntọkàn, mo kí gbogbo yín. Àbẹ́ nìkan kan sọ̀tá o. Káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ibi tẹ́ tí wò wá, àtẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, àtẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, àtẹlẹ́sìn àbáláyé, gbogbo wa pátápátá ni mo kí. Mo sọ pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò wá. Ẹ jẹ́ kí n kú sáré gbé yín débẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ lórí àwọn ọ̀rọ̀ kan tó jà rìnrìn ńlẹ̀. Àáfàá yìí jáde ta o, bàbá yìí fọ́gbà yángá, bàbá yìí ó mú nǹkan lẹ̀, ó tú nǹkan lẹ̀. Ẹ wá wo àwọn àṣírí kẹ̀ǹbẹ̀kẹ̀ǹbẹ̀ tí bàbá yìí tú. Bàbá yìí ò kàn tiẹ̀ kí ẹ̀ wípé ah, n tó ń ṣe yìí ṣé kò ní lẹ́yìn, ṣùgbọ́n bàbá yìí sọ òótọ́ ọ̀rọ̀. Ṣe rí fídíò yìí tẹ̀ ń wò, part one ni, part two ẹ̀ ń bọ̀ lọ́nà. Inú part two yẹn ni bàbá ti sọ, ó ní ó láàfáà tó bá lè jáde síta pé òun ò ní fálé, ó ní they are very few, ṣùgbọ́n kò dùn lẹ́nu tèmi. Ẹ jẹ́ kí n kú kí n gbé bàbá yẹn wọlé lọ́wọ́ kan, ṣùgbọ́n kí n tó gbé wọn wọlé, ẹ̀yin tó jẹ́ pé gbà àkọ́kọ́ rèé lórí ìkànnì wa, mo kí ẹ̀yin náà wọ ẹ káàbọ̀, kẹ́ lè mọ́ gbádùn gbogbo ohun tá à ń ṣe lórí ìkànnì wa. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ẹ bá dẹ̀ ti subscribe tán, notification bell yín kíní bí agogo tí ń bẹ wájú ní subscribe button yẹn, ẹ tàn, ẹ tẹ̀ ẹ́ lẹ̀. Tẹ́ bá ti tàn án lẹ̀, gbogbo ohun tá a bá ń ṣe pátá lẹ́yìn náà lórí ọ̀fẹ́ tẹ́ mọ̀ rí wò lóòrèkóòrè. Ẹ má jẹ́ ń dá yín lágara. Ẹ jẹ́ kí n gbé bàbá àáfàá yìí wọlé, kẹ́ wá gbọ́ ògúnlùntù ọ̀rọ̀. Ó yá, ẹ má bá ń ṣíà ẹ, ẹ má pín kó kan gbogbo wa, kó kàn wọ́n lọ́wọ́, ká wá rí òtítọ́ ọ̀rọ̀ àti òkodoro ọ̀rọ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ìlú Ìlọrin, gbogbo ẹ̀ ní bàbá yìí ṣe kíni ni wọ́n fọ́ yẹ́bẹ́yẹ́bẹ́. Ó wà interesting fún gbogbo ọmọ Yorùbá. Ẹ jẹ́ á ṣíà ẹ̀.
Wípé láti máa yọ Ìlọrin kúrò ní ilẹ̀ Yorùbá pé àwọn iṣẹ́ Yorùbá ẹ̀yà kan la wà, ó dàbí àṣìṣe tó tóbi, ó dàbí àṣìṣe tó tóbi, nítorí wípé eléyìí ṣe wípé ká máa wá búra wa, àbí ká máa ṣépè fúnra wa, àbí ká máa sọ pé bákan la rí. Gbogbo ìlú tí ń bẹ láyé, kódà títí kan Mẹ́kà tá a fẹ́ máa fira wa wé, gbogbo wọn ni wọ́n ti jẹ́ olóòṣà àtẹlẹ́bọ síwájú. Kódà ńgbà tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì bá wọn bẹ́ẹ̀ lẹ́lẹ́bọ, ànábì ò sì fagídí mú ẹnikẹ́ni, torí pé Ọlọ́run sọ fún ànábì pé la ikraha fid-din, ìjẹnipa ò sí níbi ẹ̀sìn wa ànábì o. Láti wá jẹ́ kí wọ́n máa wò wá gẹ́gẹ́ bí àwòkọ́gbọ́n, láti má máa rí wa láwòkọ́ṣe nínú ìwà àlàáfíà, yóò máa tako ohun tá a rò pé à ń jẹ́. A sì rí wípé nílẹ̀ ní Nàìjíríà, wọ́n ka Ìlọrin kún home of peace.
Ìlú àlàáfíà. Tó bá wá rí bẹ́ẹ̀, á lọ bí tí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ti bá gbogbo ẹlẹ́sìn ṣe pẹ̀lú ìfẹ́, tó já sí wípé Ànábì ò kó yan ẹnikẹ́ni kéré. Kódà bí Àbútọ́líbi ṣe hàn Ànábì léèmọ̀ tó, síbẹ̀síbẹ̀ ńgbà tó tún fẹ́ kúrò láyé, Ànábì tún fara kanra pẹ̀lú ẹ̀, tànábì tún sọ pé kó pé la ilaha illallah, kọ́lọ́hún ó tó sọ wípé ibi tábùtọ́líbi ó gbà lọ́nu. Ká kọ́kọ́ tiẹ̀ wò náà, orúkọ, ǹjẹ́ orúkọ túmọ̀ ẹ̀sìn? Wà là ń jẹ́ orúkọ lónìí, Abdullah, Abdulrahman. A rí wípé tá a bá wo ayé lónìí, ọ̀pọ̀ ń jẹ́ Abdulrahman tí ò sin lọ́hùn, kò nítumọ̀. Lójú ayé àná Muhammad náà sallallahu alayhi wa sallam, ẹ wo bàbá tó bí ànábì fúnra ara rẹ̀, Abdullahi lórúkọ ẹ̀, kò mà sin lọ́hùn. Gbogbo wa la mọ̀ yìí pé nínú àwọn ṣẹbọ, bàbá tó bí ànábì jẹ́ kan. Ó fi hàn wípé orúkọ ò ṣeé sọ fún wa wípé òun náà lẹ̀sìn. A máa fi yéra wa, ẹ má jẹ́ á fi orúkọ èdè wa, ẹ má jẹ́ á pa á mọ́, bí Adéwálé, Ayọ̀mídé. Ẹ má jẹ́ á gbàgbé ẹ̀, nítorí pé tá a bá ti fi orúkọ èdè wa kalẹ̀, a kì í sọmọ lẹ́yìn ànábì nù o, sallallahu alayhi wa sallam. Ànábì ni mo nífẹ̀ẹ́ èdè mi nítorí nǹkan mẹ́ta. Mo nífẹ̀ẹ́ èdè mi, ànábì nù o, níbi tí wọ́n ti ń da ànábì láàmú, tí wọ́n ń jà ànábì lógun. Ànábì ní àkọ́kọ́ tí mo fi nífẹ̀ẹ́ èdè mi ni wípé inú èdè yìí, ẹ̀sìn Islam èdè mi ni, ẹ̀sìn Islam èdè mi ni, èdè tí wọ́n fi wá sọ Alukur'ani kalẹ̀ lọ́tọ̀dọ̀ Ọlọ́run ọba fúnra ara rẹ̀, èdè mi ni, èdè tọ́lọ́run ó tún fi gbé wa ǹdẹ lọ́jọ́ gbẹ̀ǹdẹ̀ alùkìyàmà, ànábì lédè mi ni. Kí ló dé táwa ọmọ wa yọra wa sọ́tọ̀ nítorí wípé àfẹ́ bá èdè tá a fi pilẹ̀ ṣe mọ́? Ìyẹn jẹ́ Yorùbá lónìí, kọ́ wá pòun di Fílàní. Ìyẹn jẹ́ Yorùbá lónìí, kọ́ wá pòun da Haúsá. Nítorí kíni? Ní jẹun tá à ń pè láwùsá yìí gan, àbáwọn tá à ń pè ní Fílàní yìí, ṣé wọn ò lẹ́bọ? Wọ́n lẹ́bọ, wàláhì tàláhì súnmọ́bìláhì, wọ́n ní ẹbọ. Kódà tẹ́bọ wọ́n tún lágbára ju tàwa Yorùbá lọ. Síbẹ̀síbẹ̀, bí wọ́n ṣe ń ṣẹ̀sìn tó, Ìsìláàmù bò wọ́n lójú ni. Àwọn àtọ́lọ́hun ní ẹ̀rí Fílàní mi àbáwúsá mi lọ́jọ́ gbèǹde alùkìyàmọ̀ tó jẹ́ pé Ọlọ́run ó padà dájọ́ rẹ̀ nípò ẹlẹ́bọ, torí ẹ̀yin lẹ́yìn ń wò wọ́n gẹ́gẹ́ bí Islam, wọn ò gbàgbé ìṣẹ̀ṣe tiwọn o. Kódà àwọn Lárúbáwá fúnra ara rẹ̀, bá nẹ́bí ṣe dé tó tọ́ gba gbogbo nǹkan lọ́wọ́ wọn, kò gba àṣà tiwọn kúò lọ́dọ̀ wọn. Àṣà ẹ̀sìn kò jọra, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ wá wò lónìí, ẹ Ìlọrin Àfọ̀njá ọwọ́ adìgèrè Álímì, afẹ́ wa máa yí orúkọ padà nítorí kíni? Nítorí àti wora wa pé àwa la mọ́jú. Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ rántí? Ṣé ẹ rántí? Ṣé ẹ gbàgbé wípé Àfọ̀njá lọ́lọ́run rán gẹ́gẹ́ bí òjíṣẹ́ láti wá pilẹ̀ ìlú Ìlọrin, kó tó di wípé ìfọkàntán ṣe Àfọ̀njá nípìlẹ̀? Kò sí ní tí lágbájá ó ṣe mí, lágbájá ò lè ṣaburú fún mi, kó tó di pé ń tó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀, kí Fílàní ó tó wá fèrú gbàbùkún nígbẹ̀yìngbẹ̀yìn. Tí ẹ bá sì gbàgbé, nínú ọba tó jẹ nílọrin, Àlàbí Òpó, Fílàní kan máa ń jẹ́ Àlàbí nílẹ̀ Yorùbá, Fílàní kan yìí jẹ́ Àlàbí láéláé. Ṣùgbọ́n ẹ má gbàgbé, ràn mí lọ́wọ́ ṣé wàá límì ńlá Àfọ̀njá ṣe tí Ìlọrin fi wá padà di ohun tí wọ́n sọ pé kì í ṣe ilẹ̀ Yorùbá mọ́. Ràn mí lọ́wọ́, kò sí ní tó burú ńbẹ̀ ká ràn yẹn lọ́wọ́. Nígbà tí president wa tó kú ńbẹ̀, nígbà tó fẹ́ dàrú mọ́ ọ lọ́wọ́, ó ní ẹ ràn mí lọ́wọ́, láì fẹ̀yà kan ṣe, láì fèdè kan ṣe. Gbogbo wa la sì mọ̀ pé president wa tó kú ńbẹ̀ kì í ṣe Yorùbá. Tó bá fẹ́ dàrú mọ́ yẹn lọ́wọ́ náà nígbà míì, tó bá jẹ́ Yorùbá, ó pe oríṣiríṣi ẹ̀yà pé ẹ wá ràn mí lọ́wọ́ láti máa wá búra wa. Ẹ̀yin ọmọ, ẹ̀yin lọ́mọ rẹ kíran, ẹ̀yin lọ́mọ ilẹ̀ Yorùbá, àbí kí Yorùbá ní ó máa sọ̀rọ̀ burúkú pé ẹ̀yin Ìlọrin, Ẹ̀yin lẹ̀yàkẹ́yà. Ẹ jẹ́ á jọ ṣàlàyé tí ò yé wa fúnra wa ni. Kódà bá a bá wò dáadáa, gbogbo ọ̀tẹ́ ẹyẹ ń kọrin lónìí, ilẹ̀ Yorùbá ni lánàá kó tó di pé ìfèrúgbàbùkún ṣẹlẹ̀ láàrin Shehu Alimi lórí Àfọ̀njá. So nítorí ìdí eléyìí, ó yẹ ká mọ̀ kó sì dá wa lójú, Ìlọrin yìí ṣe ìlú kan tá a máa wá sọ wípé ó dàbí Mẹ́kà. Bẹ́ẹ̀ sì ni tó bá tiẹ̀ wá já sí wípé ẹ bá sọ wípé ilẹ̀ Fílàní àbílẹ̀ Haúsá nìlọrin, ó yẹ ká mọ̀ wípé ní tó colonize wa, ẹ̀sìn mẹ́ta ni Yorùbá. Ẹ́ so ohun tá a sì mọ̀ nílẹ̀ Yorùbá, a mọ̀ pé Ifá, ẹ́ Kìrìsìtẹ́nì, amọ̀yàn mọ̀ àwọn Ìgbò. Kódà nínú àwọn Ìgbò tá a wí, ẹlẹ́bọ pọ̀ nínú wọn dáadáa. Fílàní táwọn ń wí náà, ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, ẹ máa rán wa létí tẹ́ fi mọ̀ pé ilẹ̀ Yorùbá nìlọrin dọ̀la. Bá a bá kírun yídì tán, ó tún níbì kan tí àwọn gbogbo ìmáàmù tí wọ́n ìmáàmù Ìlọrin àti gbogbo àwọn tó kù pátápátá tí wọn ò gbọ́dọ̀ má dé, túláàsì ni, tí ì sì ṣe iléeṣẹ́ ewu kankan, wọn ò gbọ́dọ̀ má débẹ̀ lọ́dọọdún. Ó fi hàn wá yí pé wọ́n kàn fẹ́ yọ àwa kúò nínú àṣà wa, wọ́n kàn fẹ́ yọ wá kúò nínú ìpìlẹ̀ wa. Kúlùṣe ẹ̀rìjìhù, ìpìlẹ̀ ò ní gbàgbé ara ẹ̀. Ọ̀dà tẹ́ ẹ bá mọ̀ pé bẹ́ẹ̀, bí a bá wo ibìkan tá à ń pè ní Olóoru nílọrin dọ̀la, adé Yorùbá ni wọ́n ń dé ń bẹ̀. Tẹ́ ẹ bá wo ibìkan tá à ń pè ní Sàó nílọrin dọ̀la, Kwara ni, adé Yorùbá wọ́n ń dé ń bẹ̀, wọ́n sì ń gbé eégún. Bẹ́ẹ̀ ni èmi débi tá à ń pè ní Bàbá Lómà nílọrin dáadáa, gẹ́gẹ́ bí oníwàásí àgbáyé tọ́lọ́run ṣe mí. Bẹ́ẹ̀ bá débẹ̀ dọ̀la, adé Yorùbá wọ́n ń dé ń bẹ̀. Kódà ìyàwó tọ́ba abẹ́fẹ́ dọ̀la, ẹni ẹ bá dé ẹ bí ẹ Kìrìsìtẹ́nì ni. Ṣé wàá rí báyìí yí pé ìfipámúni ò gbọ́dọ̀ sí nínú ẹ̀sìn kankan? Ìyàwó tọ́ba abẹ́fẹ́ ọba Lómà lóní, ẹ lọ béèrè dáadáa. Kódà ń jọ àwa débẹ̀ tá a fẹ́ sálámọ̀ sí kábíyèsí ọba Lómà, a bá wọn ń bẹ̀, àbá kábíyèsí ńlé, abáyàwó tó sín rí lẹ̀ ni. Allahu Akbar. Ẹ ṣéyàwó ọba mùsùlùmí ní sín rí lẹ̀? Tá a fi mọ̀ wípé ìmáàmù tí sì ń bẹ ní Olóoru dọ̀la, bàbá lódò Ṣàngó ńlé tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ ni ẹni ọba pé ohun tí mo wí yóò rí bẹ́ẹ̀ kọ́ lọ́ọ́ tọpinpin, ẹ lọ béèrè, ẹ lọ wádìí, ẹ fara yí ìmáàmù tí ń bẹ ń bẹ ní ìsìn ni. So tá a bá sì dé Sàó, wọ́n ń gbé ń gún bẹ́ẹ̀, Kwara náà ni gbogbo ẹ̀. Báwo làwọn ó ṣe wá sọ yí pé nínú ibi tó ti yẹ ká jẹ́ home of peace láwa máa sọ wípé ó tiẹ̀ tóbi lẹ́nu kí mùsùlùmí ó máa sọ pé wọ́n pa ẹnìkan, òun ó fi wàhálà kan nìkan nítorí pé kì í ṣe mùsùlùmí? Èèyàn mélòó lànàbì fi wàhálà kan? Kódà àwọn tó fi wàhálà kan nẹ́bì fúnra ara rẹ̀, mo ti sọ fún yín rí, arákùnrin kan máa ń tọ̀ sí múbàrí ànẹ́bùwà Muhammad sallallahu alayhi wa sallam, tí gbogbo ẹ̀yin àfáà wa náà sì kà á bẹ́ẹ̀. Wọ́n wá fẹ́ tọ̀njọ́ kan, àwọn Umaru wá fẹ́ gba mú kún ó gé orí ẹ̀. Ànẹ́bì lẹ́ẹ̀ gbọ́dọ̀ gé, ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ànẹ́bì wá gba mú báyìí, ànẹ́bì ní sallallahu alayhi wa sallam, á lágbájá má tọ̀ ní bíbà yìí mọ́, nbí yìí jẹ́ ààyè táwa ti ń sin lọ́hùn, ọ gbọ́dọ̀ débẹ̀ mọ́ o. Ànẹ́bì tá a fẹ́ jọnu, níbo làwa wá ti rí i lónìí? Nígbẹ́ ká torí pé ẹnìkan ò ṣe tiwa nú ẹ̀sìn, ẹnìkan ì ṣe mùsùlùmí, á bẹ orí rẹ, á pa ọ́ á léyìí tó sì jẹ́ wípé níjọ́ tá a bá ní ìdí ìrànlọ́wọ́ lọ́dọ̀ wọn, àní pé wọ́n ṣe mùsùlùmí. Níjọ́ tá a bá ní ìdí ìrànlọ́wọ́ lọ́dọ̀ wọn, àní pé wọ́n ṣe ẹlẹ́sìn wa. Àmọ́ tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ ẹ̀sìn, kódà àwọn tó bí wa fúnra ara rẹ̀, bọ́lọ̀ ń ṣe pàtàkì àwọn òbí tó bí wa tó, Ọlọ́run ò tún sọ pé ká má bá wọn ṣe nínú ìjọba àtàyè. Àbẹ́ ẹ ti gbàgbé ni? Wàyí ń jà àdáàkà aláǹtù síríkàbí yìí máa láìsà lákàbí ilimọ̀n. Ọlọ́run ní tí kẹnu àwọn òbí rẹ tàbí àwọn méjèèjì bá pè ọ́ pé kó wá ṣẹbọ pẹ̀lú òun Ọlọ́run, bí máa láìsà lákàbí ilimu nù tó onímọ̀ ń pa ẹ̀ láàtù tí hù mọ́, ìyẹn ni ọmọ tẹ̀lé wọn. Àmọ́ fídùn níyà màrúfà, ẹ bá wọn ṣe níta yé. Kí ló dé tá a yọ ẹlẹ́sìn kẹsọ́tọ̀ nígbà ọjẹ́ páyé la wà? Ṣé báwa kọ́ la kẹ́ nìkan?
Ọlọ́run ló Nìkẹ́ rẹ̀ lọ́dọ̀ Ramọ́nù lọ́lọ́run. Níbi tá a ti rí ọ̀pọ̀lọpọ̀ àfáà tírùngbọ̀n rẹ̀ ó pọnú lálùkìyámà. Mo ti sọ fún yín rí o wípé ọ̀pọ̀lọpọ̀ àfáà nínú rúyà kan tọ́lọ́run fi hàn mí, Ọlọ́run fi wọ́n kọjá nàmọ̀. Ọ̀dà tí ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́bọ sì ń wà lùjẹ́nà lọ látara anú mímọ́. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yà ajá ṣe sùúrù fọ́rọ̀ ara wa, ká má torí ẹ̀sìn pínra wa. Àwa kan ní ìlú Fílàní, àwa kan ní ìlú Haúsá, àwa kan ní ìlú kinní kan. Ẹ má jẹ́ àgbàgbé ní tó so wá pọ̀, ká má gbàgbé ní tó pín wa. Ní tó pín wa náà ni pé àwa ò ní bẹ́lẹ́bọ ṣẹbọ, àmọ́ àní pé kọ́ má ṣe. Kódà ní lójú ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí mo sọ yìí ó wà nù fíkìú súnà, sọ̀yìn fíkìú súnà, tẹ́ ẹ bá wo jísùl awal lójú wíńdò Ànábì Muhammad gangan sallallahu alayhi wa sallam, àwọn kèfèrí wọ́n ń ṣe ọdún, wọ́n wá ń kọ orin, orin yẹn wá dùn débi pé nù Ànábì dùn, orin kèfèrí nífa, ṣùgbọ́n orin yẹn mẹ́kọ̀ọ́ dání. Ànábì wá gbìyànjú fi ọwọ́ lé ìyá wa Aisha léjìká láti máa wo àwọn tí ń kọrin yẹn, tó sì jẹ́ pé wọn èé ṣe mùsùlùmí, orin ẹ̀sìn Islam kọ́ ni wọ́n ń kọ. Ṣe é rí báyìí, Ànábì nífẹ̀ẹ́ ẹlẹ́bọ, ó fẹ́ràn ẹlẹ́bọ. Kí ló wá ṣàwámbola bẹ́sìn wa dé lónìí? Ǹjẹ́ àtànẹ́bì àbá àtàwọn sàábé? Kódà tí ìbá ṣe pé ńgbà tọ́lọ́run ní tí wọ́n bá gbógun tì wọ́n, Ànábì ni ó tó gbógun tì wọ́n. Ànábì ọ̀kan lẹ́bọ kankan léèmọ̀, kò sọ̀rọ̀ àṣẹṣẹ́ lẹ́bọ kankan tó ekú ò láyé. Ọlọ́run ó ṣe dáadáa fún wa. Àlùbáríkà Ànábì wa Muhammad. Nítorí náà ìlú Ìlọrin fún gbogbo tí ń dàrú mọ́ kálukú lójú, ilẹ̀ Yorùbá ni o. Béèyàn kan bá wá sọ pé nítorí pé ẹ̀sìn kan lórí ẹsẹ̀ Yorùbá, àwọn òsínú ilẹ̀ Yorùbá, wàláhì tàláhì súnmọ́bìláì, àṣìṣe ńlá gbáà ni, àṣìṣe ńlá gbáà ni. Ká má fọra wa mọ́, ká má sọ pé wà la pé jù. Yorùbá ní gbogbo wa, ẹlẹ́bọ ni wá nípìlẹ̀. A sọ pé ká padà sídìí ẹbọ o, àmọ́ ká torí wípé àfẹ́ ṣẹbọ, ká wá torí rẹ̀ ìbínú ẹlẹ́bọ àbí ìbínú ẹlẹ́sìn kan ká wá sọ pé àìṣe ibi tá a ti wá mọ́. Ha! Ọlọ́run ó béèrè lálùkì àmọ́, ó sì díjọ́ abákú ká tó mọ bí Ọlọ́run ṣírò wa mọ́. Ọlọ́run kó ṣírò wa máwọn ẹni rí. Ọlọ́run má jẹ́ apá jẹ́ mùsùlùmí mọ́. Ọlá Ànábì wa Muhammad. Nínú tá a sì mọ́ mọ́ mùsùlùmí, òun náà ni pé kájó lóòótọ́, olódodo. Ẹ̀hẹ́, láti máa wá sọ pé àìṣe kinní kan, àṣì lára ibì kan, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Alukuran sì ní la'natullahi alal kasibin, ìbínú Ọlọ́run kó máa bú pùrọ̀. Ọlọ́run má bínú sí wa. Àbákà ní Muhammad. Gbogbo ẹ̀yin olùgbọ́ wa, a tún máa tẹ̀síwájú tó bá yá. Ọgbọ́n tá a fẹ́ kẹ́ ẹ mọ̀ náà ni wípé Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni, pẹ̀lú àwọn ẹ̀rí tó pọ̀. Ọlọ́run ó ṣe dáadáa fún gbogbo wa.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.